Fẹ́ ṣe légbodò ni o. Mo dẹ̀ ń pariwo tó ẹ ní kí ló dé, ìyá Làwálì, kí ló dé? À mẹ́wàá ń ṣe wá, a ti sùn, a ti fi iná sórí òrùlé. Bàbá tí pèèní Adékúnlé Bọ́lá Ahmed, ọmọlódò ọdẹ, ọmọlódò orin, bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ wa, ẹ má fi kú òjijì pa àwọn èèyàn wa. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa, ẹ má ṣẹ̀mí wa légbodò. Bàbá tí pèèní Bọ́lá Ahmed Tinubu, ọmọlódò ọdẹ, ọmọlódò orin, ẹ mọ̀ bí Bill Gates bó ṣe ń gbé GMO wá bá wa, tó ń harvest organ àwọn èèyàn wa, tó ń fún wọn lábẹ́rẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí, ẹ gbọ́ mi, ẹ má láriwo mi pọ̀. Mo lẹ́bí, mo lára, ẹ̀yin fún ara yín gan, ẹbí mi nìyẹn nínú ẹ̀jẹ̀ mi ò lè gbà kó wá fi kó òjijì pa yín. GMO kì í ṣe ohun tá a máa gbà dání o. Ẹ jẹ́ kí n sọ kankan. Lálẹ́ àná ni mo bá rí kà yí pé nílẹ̀ ẹlẹ́yìn bíbá yìí, lẹ́gbẹ̀ẹ́ wá bíbá yìí, ní Burkina Faso, Burkina Faso, tá a bá pín Nàìjíríà sọ́nà 10, Burkina Faso á mú ìdá kan. Even by population, Burkina Faso tó 23 million, àwa ti lé ní 240. Àti ẹ̀mọ́lé tá a jẹ́ àtòjì ló ń wọlé tọ̀ wá wá, ló ń pera wọn ní Nàìjíríà, táwọn olórí burúkú kan tó ń fún wọn l'identity Nàìjíríà nù. Ẹ̀yin ará mi, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi, ẹ má lọ́rọ̀ mi pọ̀ jù, ẹ má láwuyewuye mi pọ̀ jù. Mo ń láti sọ̀rọ̀. Wọ́n fẹ́ run orílẹ̀-èdè wa, pàápàá jùlọ àwa dúdú. Olórí burúkú ní Bill Gates, ẹnu mi gbà o, kò dẹ̀ tí ì rí nǹkan kan o. Èmi máa bá kó jẹ́ billionaire, kó jẹ́ òun ló lówó jù ní gbogbo àgbáyé, máa bá fà o. Ẹ wò mí dáadáa, máa bá fà. Ẹ wá jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Àwọn olórí tiwa ní Nàìjíríà, ó dàbí pé olórí májẹ̀dìrẹ́ ni wọ́n o, apanimáyọ̀dà ni wọ́n o, àwọn ológì ní òru ni o, àwọn abíagbá, àwọn ló ń rúlu wa o. Wọ́n ń ṣe olólùfẹ́ wa o. Apànìyàn ni wọ́n, ìka ènìyàn ni wọ́n, kẹ́ni má ní ẹ̀dá ni wọ́n. Burkina Faso ń bíbá yìí, Bill Gates bá tún lọ síbẹ̀. Mo ti sọ fún yín pé gbogbo dúdú ní Bill Gates fẹ́ bá yé wa jẹ́, kì í ṣe dúdú Nàìjíríà nìkan. Àwa lọ́rọ̀ pa pọ̀ jù, ó láàárọ̀ oúnjẹ jẹ, àlówó lọ́wọ́, òun máa dín wa kù, á ti pọ̀ jù. Àwa mọ̀ papọ̀, ṣùgbọ́n ṣáwa lọ́lọ́run ni, ṣáwa lọ́lọ́run ni. Òun ló fẹ́ gé wa kúrú. Kò ga Amẹ́ríkà tó ti wá kó lọ́ ti pọ̀ jù, kó gé wọn kúrú. Àwa ló fẹ́ gé kúrú. Ló bá tún lọ sí Burkina Faso, olórí burúkú yìí tó ń lọ bí ìgbóná, ó ní mosquito sí pọ̀, òun fẹ́ introduce ń tó bá máa pa mosquito fún wọn. Irọ́ ló ń pa o, irọ́ ni Bill Gates ń pa o. Mosquito tó bá tún wá jẹ àwọn èèyàn tó ti fi oògùn sí, oògùn tó fi sí, ìyẹn ló tún máa mú jẹ àwọn èèyàn. Burkina Faso ní ìgbẹ́ la fẹ́ wẹ́ kọ́kọ́ ní burúkú ẹ lọ. Tí malaria bá ṣàwọn èèyàn òun, àwọn légbògi táwọn máa fún wọn. Àwa náà aléwé ta máa mu tí mosquito bá jẹ wá ta tó ní malaria. Ewé dógóyárò wà nílé ta lè máa mu fún bacteria, malaria. Ní Bill Gates bá lóun fẹ́ introduce, òun fẹ́ introduce ant tó máa bá mosquito jà. Tí mosquito bá wá bite yẹn, á tún gbé nǹkan míì sára èèyàn. Burkina Faso ní kó lọ dànù, kó kú dànù, kó já dànù kó lórí ilẹ̀ òun ò fẹ́. Ǹjẹ́ tó bá jẹ́ pé Nàìjíríà ni, àgbà lọ́wọ́ ẹ̀ tọwọ́ tẹsẹ̀. Bá a ṣe fẹ́ gba GMO lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ará mi, àwọn èèyàn wa, àwọn tó pera wọn lólórí wa, amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n. Ẹ má ní mò ń bú wọn o, amukun wọn ò níròrí. Ohun tó fẹ́ jẹ, owó tó fẹ́ gbà, ipò tó fẹ́ jókòó lé lórí, ó ti dí wọn lọ́pọlọ, ọpọlọ wọn ti yòrò. Mo wá fẹ́ kẹ́ bá mi fi eléyìí ránṣẹ́. Ihun tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ fi ránṣẹ́ sí Akínwùmí Adésínà. Akínwùmí Adésínà ní ọ̀gbẹ́ni ọmọ Yorùbá, ṣùgbọ́n ọmọ àlè Yorùbá ló máa jẹ́, tó wà ní African Development Bank. Òun wà ní Áfíríkà. Bill Gates ń gbé gbogbo eléyìí wá bá wa láfíríkà, àwọn èèyàn dúdú. Ó jẹ́ gbà tọwọ́ tẹsẹ̀, ó wá gbé wá bá ìlú ẹ̀ Nàìjíríà. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni, ó fẹ́ fi kú òjijì, ó gbé ikú wá bá wa nílé. Bàbá tí pèèní ẹ̀ ń ṣe meeting executive, ẹ̀ ń pe Bill Gates síbẹ̀ kó wá jókòó. Bill Gates jẹ́ kíni? Ó jẹ́ igbákejì Olódùmarè. Ó dẹ̀ mélòó tí olówó Nàìjíríà, kí lorúkọ ẹ̀, Dangote, tó wá sí Amẹ́ríkà, tán gbé lọ sínú executive meeting Trump. Ànẹ́wọ̀ fúnra wa, gbogbo ọ̀wọ̀ tó yẹ ká ní àti dálẹ̀ fẹ́ díje, ó ti ṣàjẹ́ torí owó. Òpònú nìyí. Bàbá tí bẹ́ẹ̀ni, ẹ̀yin ń gba Bill Gates láyè, Kó gbé GMO wá, ẹ jẹ́ bímọ. Fọláṣadé mà lọ́mọ. Ṣé Ṣèyí ti bímọ? Tán bá wá gbé GMO yẹn, tán gbé sọ̀kalẹ̀, tán jàgbàdo, bínú run ló run ni, borí ló ń fọ́ ni, lẹ́ ń fún wọn ní Phensic, lẹ́ ń fún wọn ní paracetamol náà gbádùn. Ẹ wá gbé lọ sí France, ẹ gbé wọn lọ sí India, ẹ gbé wọn lọ sí Turkey, wọ́n máa ṣe oríṣiríṣi fún wọn. Ṣùgbọ́n ẹ gbàgbé pé ẹ̀yin lẹ gba GMO wọlé, ẹ̀yin lẹ gbé kú wọlé, ikú òjijì lẹ gbé wọlé. Mi ò dẹ̀ ní gbà fún yín. Ẹ̀yin ará mi, mo ti bẹ̀ yín, mo ti sọ fún yín, ẹ bá mi kọ orúkọ sẹ́ẹ̀, orúkọ gbogbo àwọn tó wà ní Senate, àti Yorùbá ni o, àti ti Ìgbò ni o, àtàwọn ọmọ àlè Ṣètánì Fúlàní ni. Ẹ kọ́, kẹ lọ sórí website mi, ẹ lọ sórí YouTube channel mi, kẹ lọ forúkọ síbẹ̀. Gbogbo wọn, gbogbo wọn, wọ́n máa jẹ iṣu wọn lọ́kà. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ bá mi wá orúkọ wọn, mi ò mọ̀ wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ àwọn senators, House of Rep tó ń pass bill olórí burúkú tó ń fẹ́ fi pa ìrandíran wọn. Wọ́n rò pé àwọn ọmọ mẹ̀kúnnù nìkan làwọn fẹ́ pa, àwọn náà wọ́n máa jẹ́ mẹ́. Àbí tó bá lọ sọ́jà, wọ́n máa dédé gbin organic àgbàdo tiwọn, organic ata tiwọn, ìrẹsì tiwọn, organic náà wọ́n máa ṣe tiwọn lọ́tọ̀. Ìjọ wo ni tiwọn máa tán kó tó tún padà sí GMO? Mo wá fẹ́ gbé nǹkan kan wá fún yín ní kẹ́ jẹ́ kí orí wa kọ́ pé ẹ̀yin abiyamọ, kì í ṣe abiyagba o, abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ má dá Mrs Mojísọ́lá Adéyẹyè lóhùn o of NAFDAC. Mrs Adéyẹyè ò ṣe any analysis, any research, nítorí láti bí 20 ọdún táwọn olórí burúkú yìí ti ń fún wọn ní GMO jẹ ní Amẹ́ríkà. Ọ̀gbẹ́ni kan lára àwọn oògùn bí GMO náà ni o tán fún jẹ, tí oògùn yẹn wá di nǹkan burúkú sí lára, ó ní cancer yẹn ṣá. Ẹ̀yin ará mi, nígbà tó ní cancer tó dọ́dọ̀ àwọn dókítà, wọ́n sọ ibi tó ti rí àgbákò, ibi tó ti ṣe àgbákò wà. Wọ́n ń pe company tó ń gbé GMO wá, òun àti Bill Gates tó ti intertwine, tó ń fi gbá kan bọ̀ kan nínú, wọ́n ń pè ní Monsanto. Monsanto yẹn náà, ogun bí ogun payanpayan tán láwọn ń ṣe, èèyàn ọmọ Áfíríkà náà fẹ́ fi pa o. Monsanto yẹn sìn, Bayer ti rà á. Bayer yẹn pẹ̀lú Bill Gates náà jọ ń ṣiṣẹ́ pọ̀. Oògùn tó fi sínú oògùn fún arákùnrin yìí, orúkọ ẹ̀ ń jẹ́ Dwayne Johnson. Dwayne Johnson ní Missouri State ní Amẹ́ríkà. Nígbà tí Dwayne Johnson tó sick, táwọn doctor ṣe analysis, tó ṣe diagnostics, wọ́n realize pé lára oògùn tí Monsanto tó ṣe kalẹ̀, òun ló cause cancer arákùnrin yìí o, òun ló cause cancer Dwayne Johnson. Dwayne Johnson ò dákẹ́ o. Dwayne Johnson ò pápẹ́rẹ́ jẹ́ o. Dwayne Johnson ò sùn kó kú o. Ó sue Monsanto. Kí ni mo sọ fún yín, ẹ̀yin ará mi? Ó sue Monsanto wípé oògùn tí Monsanto ṣe tóun rà, òun ló cause wàhálà fóun yìí o. Ìjọba Amẹ́ríkà, kóòtù Amẹ́ríkà, ó dá Monsanto lẹ́bi o. Ẹ̀yin èèyàn mi, Dwayne Johnson gbé Monsanto lọ sí kóòtù. Ẹ wá gbọ́n tí kóòtù sọ. Kóòtù ló jẹ̀bi. Èmi ò mọ bó ṣe ṣe o. Mo mọ̀ pé Monsanto alágbára ni wọ́n o. Àwọn company tí Bill Gates lọ́wọ́ sí, tí Bayer ti rà, òun ni o. Ṣùgbọ́n níbi tí òfin bá wà, ẹ̀ṣẹ̀ máa wà o. Òfin wà. Ìlú tí ò sófin ní kò ṣẹ̀ṣẹ̀. Nàìjíríà ní gbogbo wọn ń ṣe mọ́kùnmọ́kùn rádaràdà rẹ́dẹ̀rẹ́dẹ́. Yahaya Bello ń sọ fún gbogbo àwọn assembly ẹ̀kọ́ jókòó sílẹ̀ lẹ̀ nílùú tá a sọ pé alọ́gbọ́n alóye là ń hùwà bí wèrè. Yahaya Bello tẹ́ ló jí allegedly 100 billion, ó sì ń dágbọ́n mú sọ ní Kogi. Ní Kogi, ó sọ àwọn legislators, ó sọ wọ́n di apọ̀dà, ó ní kán jókòó sílẹ̀ lẹ̀. Ṣé ìlú lẹ́wà yẹn? Ìlú lẹ́wà yẹn? Àwa dákẹ́ apapẹ́ni jẹ. Mò ń bọ̀rọ̀ bọ́ ẹ lógún. Dwayne Johnson ó bá gbé Monsanto lọ sílé ẹjọ́ o. Nígbà tó gbé délé ẹjọ́, alágbára ni Monsanto. Àwọn alágbára tó lè fowó crush èèyàn bí àwọn bàbá Babangida, àwọn Afẹ́ Babalọ́lá, àwọn alágbára Nàìjíríà, bẹ́ẹ̀ ni Monsanto rí. Ṣùgbọ́n Amẹ́ríkà, òfin wà o. Wọ́n tiẹ̀ perfect, òfin wà. Wọ́n dá Monsanto lẹ́bi. Wọ́n ní kí Monsanto lọ san 289 millions, 200.
289 millions, kì í ṣe thousands o, millions fún ènìyàn kan tó oògùn Monsanto tó fẹ́ bá yé ẹ̀jẹ̀ èèyàn kan. Ẹ listen sí mi, ẹ̀yin èèyàn mi, èèyàn kan náà dáre fún pé kí ó gba 289 million lọ́wọ́ Monsanto. Èèyàn kan nìyẹn o, èèyàn kan. Mo wá bá yín ṣírò ẹ̀, ẹ̀yin ará mi, mo wá ṣírò ẹ̀ fún wa pé èló ní $289 million jẹ́. Ẹ̀yin ará mi, nígbà tí mo ṣírò ẹ̀, òun ni mo ṣírò sí bíbá yìí o. Ṣẹ́rí, mo bá yín ṣírò ẹ̀, ó wá já sí 443 billion 493 million, 443 billion 493 million lọ ní kí Monsanto sọ fún èèyàn kan torí pé cause cancer. Ẹ̀yin ará mi ò, níbo lẹ wà? Níbo lẹ wà? Ẹ sọ fún mi, tẹ bá ń gbọ́ mi, níbo lẹ wà? Ẹ súnmọ́ mi dáadáa, kẹ́ ẹ pé àwọn olórí olórí burúkú tó láwọn ọ̀gá wa, àwọn apanimáyọ̀dà tó láwọn àwọn ń rule wa. Tó bá gbé GMO wọlé, tá a bẹ̀rẹ̀ sí ní sick tọmọtọmọ tayátayá, èló ló fẹ́ sọ fún ẹ̀mí wa? Èèyàn kan ló sọ fún 143 billion fún o. Èèyàn kan, èèyàn kan, èèyàn kan, èèyàn kan, ẹnìkan péré ní kóòtù wọn lamẹ́ríkà ní Missouri náà ní kí Monsanto tí Bayer tí Bill Gates tó mọ̀ sí, wọ́n ní kó lọ sọ 443 billion and 493 million. Wọ́n ní kó lọ sọ fún Dwayne Johnson. Dwayne Johnson, èèyàn kan nìyẹn o. Bill Gates wá fẹ́ gbé GMO wá bá 240 or 250 million Nigerians. Èló ni Bill Gates fẹ́ san? Even though olóhùn lòun lówó jù, ṣó fẹ́ gbé lẹ́yìn trillion? Ẹ bá mi sọ iye nọ́mbà tó tún wà. Àti gbọ́ mílíọ̀nù, àti gbọ́ bílíọ̀nù, àti gbọ́ trillion, kí ló tún kù? Èmi ò mọ̀ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ figure it out. Tí wọ́n bá lè ní kí De Santo, Monsanto, kó san adúrú owó yẹn fún èèyàn kan, tí Bill Gates bá gbé wá bá wa, táwa dẹ̀ ní 240, 250 million, èló náà máa ní kí ó san tá a bá gbé lọ sí International Criminal Court? Because kò sígbà tí Bill Gates ò ní débẹ̀. Èmi ò ní dákẹ́. Àtijọ́ wọ ṣòkòtò kan náà o, ẹ̀yin ará mi. Mi ò ní jẹ́ kó pa Basira mọ́ àwọn èèyàn mi lára. Mo ní kí n gbé wá fún yín láàárọ̀ yìí ni o, yí pé Traore, ọmọ àná tí bàbá Tinubu ti bí tó ti ṣùgbọ́n ẹ̀dànù, ó lé Bill Gates dànù. Àwa wá ń gba Bill Gates bẹ́ẹ̀ tá à ń gba ọtí mu àti rò parọ́ lọ́run. Bill Gates tó yẹ pé tẹ bá wojú ẹ̀ dáadáa, ẹ rí i pé ojú ṣètánì, àṣetánì, ojú tí ò ní bẹ̀rù Ọlọ́run, ojú tí ò láàánú èèyàn lójú. Òun gan pẹ̀lú gbogbo owó tó ní, ó dàbí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́, ó dàbí àkísà. Owó náà ò fùnà lára ẹ̀. Ó ń wò bí wèrè, ó ń wò bí ẹni tó ti mú gbóyó. Ẹni tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ nìyẹn, kò lè dúró nílùú tiẹ̀. Àwọn tó ní problem wà lamẹ́ríkà tí ọ̀rẹ́ ẹ̀gún wọn o. Ẹ̀yin African, ẹ̀yin èèyàn dúdú ló fẹ́ parun toró lẹ́ẹ̀ ti pọ̀ jù. Ẹ̀rọ oúnjẹ jẹ, òun máa dín yín kù. Bó ṣe fẹ́ fi GMO pa yín, bẹ́ẹ̀ náà ló ń gba kíndìnrín. Ṣé kíndìnrín wa ò tún dá nínú ara wa? Ẹ̀dọ̀ wa ò dá, ọkàn wa ò sunwọ̀n. Gbogbo yín wá ganu kalẹ̀, ẹ rò pé ti rọ́lọ́run. Èèyàn kan sọ pé ẹjọ́ kò jẹ́ Bill Gates tó wà dúsíkì. Bẹ́ẹ̀ ni èṣù náà ń fúnyàn ní nǹkan. Abẹ́yẹ̀ ṣò fún yàn lówó. Ẹ̀yin tẹ́ wà nínú cult, ṣe bó ṣòun fún yín lówó? Kí lówó náà dáa? Tẹ́ bá jọyìn wọn, wọ́n ní ẹ lọ mẹ́jẹ̀ wá. Tẹ́ bá mú girlfriend wá, wọ́n ní kẹ́ mú ìyàwó lé yín wá. Tẹ́ bá mú ìyàwó lé yín wá tán, wọ́n ní kẹ́ mú ọmọ wá. Tẹ́ bá mú ọmọ wá tán, wọ́n ní kẹ́ mú ìyá yín wá. Ṣé òun tẹ́ fẹ́ fi torí owó ṣe nìyẹn? So tí Bill Gates bá fún yín lówó, tó mẹ̀mí àwọn ọmọ yín lọ, tó gba tọkọ yín, ńgbà tó bá sọ orílẹ̀-èdè yín di pangolo, ṣé òun tẹ́ fẹ́ gbọ́ nìyẹn? Ṣé òun tẹ́ fẹ́ gbà nìyẹn? Bill Gates fún yín ní 2.5 billion, ó fi ń gba 200 trillion lọ́wọ́ yín tẹ̀mítẹ̀mí. Ṣe pé àti polúko, ṣe pé orí wa ó ti dọ́ta. Ẹ ṣírò ₦443 billion, ẹ bá multiply by 220, 30 million àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ wá pa, kẹwọ́n yẹn tí Bill Gates máa sọ. Taba fà lọ sílé ẹjọ́, tá fà turuturu, tá wọ́, ṣó lè san? Ṣó tiẹ̀ lè san owó ẹyọ kan yìí fún ẹnìkan kan wa ní Nàìjíríà? Torí ẹni Bill Gates aláàánú wa ni, ó fún yín ní Microsoft kọ̀ǹpútà, á fún yín kọ̀ǹpútà tán, á wá gbọ́ ògùn olóró wá bá yín, á ní kẹ́ máa jẹ́ kẹ́ lè kú untimely, torí pé ó fẹ́ experiment.
Burkina Faso lé ọmọ àná ní Burkina Faso. Bàbá tó bá jẹ́ Nàìjíríà ló wà, Burkina Faso ò ní ríṣẹ́. Mo mí ní pé Ibrahim Traore kò ní ríṣẹ́. Ọmọ 36, geology ló study, geology ló study. Àìdá kí bàbá Tinubu ní lọ́ máa lọ wá kùsà yẹn wá, èmi ni máa gbà lọ́wọ́ ẹ̀. Àní bí ṣe rí Ibrahim Traore, kò ń ṣọmọ tó máa compromise. Tí ò bá ti compromise pẹ̀lú nǹkan tó kà, ó máa dẹdun arinlẹ̀ ni, wọ́n máa pàdánù ni, wọ́n máa pàdánù ni. Bọ́n ṣe pàtó láàárọ̀ ti lẹ́nìyẹn o. Ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín lánàá wípé àwọn ọmọ ológo, àwọn ọmọ ológo làwọn olórí burúkú ta pẹ̀lú olórí wa ló ń padànù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pa Samuel Àṣìlẹ̀fù, a genius lóòótọ́, kò ń ṣọmọ Yorùbá, but ẹ̀mí tọmọ Yorùbá gbé dání ló gbé dání. Ọmọ Ìgbò ni, scientist of a first class order, he's a genius. Tí ò bá ti help orílẹ̀-èdè Nàìjíríà, tí ò help àwa Yorùbá, ṣe bá lọ help àwọn ọ̀ràn ẹ̀. Wọ́n ti pa o, Àbújá ló ti pa lọ́ blow ẹ̀ off o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀dẹ̀ ganu kalẹ̀. Newspaper ò gbé, newspaper ò gbé, àgbọ́pọ̀ níyẹ ẹgbà wá o. Wọ́n pa scientist. Ọmọkùnrin yóò ti pé 50. Àwọn nǹkan tó ti ṣe, tó ti document, ó lé ní 50. Òun nìkan, ọmọ Nàìjíríà ni, ọmọ Ìgbò ni, ọmọ tó lẹ́jẹ̀ lọ́rùn ni. Wọ́n ti pa wọ́n jẹ́rúkọ, wọ́n ti pa togotogo. Àwa dákẹ́ aganu kalẹ̀ sí Bill Gates. Tó bá gbé GMO yẹn wá, tẹ bẹ̀rẹ̀ sí ní gbà, tẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́, ẹ ti gbà kú wọlé. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi ni mò ń pè yín o. Abiyamọ ni mí o, mo lọ́mọ, mo lọ́mọ mọ, mi ò ní gbà kí Bill Gates kó fi orí burúkú ẹ̀, orí burúkú nú ẹ̀, kó fi bà tòde tiwa jẹ́. Ọmọ ṣètánì ní Bill Gates. Money miss road, ìyà ń jẹ àwọn èèyàn nílùú ẹ̀. Ẹ̀yin Áfíríkà ló ń fẹ́ kọjú sí, ẹ wá rò pé láàánú. Even America, wọ́n ní there is no free lunch in USA. Ó mì ní pé wọn ò lè fún yín lóúnjẹ ọ̀fẹ́. Tí wọ́n bá fún yín, wọ́n mọ tó ń gbà. Wọ́n bá fún yín ₦5, wọ́n á claim ₦10 lọ́dọ̀ IRS wọn. Ẹ má rò pé lọ́fẹ̀ẹ́ ló ń ṣe. Tí wọ́n bá fi 100 100 tọrọ, kán lè gbórúkọ wọn, kán lè sọ pé wọ́n da, wọ́n á gba 120 padà. Tí Bill Gates bá gbé GMO wá, á tún wá claim owó lọ́wọ́ Amẹ́ríkà lẹ́yìn tó ti gbé kú, tó ti gbé kú tọ̀ yín wá. Mo kọrin fún yín jọ sí pé olùgbàlà tó ń pè ní Jésù, àwa ta ti fàyè wa fún Jésù, a máa ń kọrin pé kí ló mú tọ̀ wá wá, pé kí ló mú tọ̀ wá wá? Ohun rere ló mú tọ̀ wá wá. Kí ló mú tọ̀ wá wá? Ohun rere ló mú tọ̀ wá wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlé, ó wá sọ banújẹ́ mi dayọ̀. Ohun rere ló mú tọ̀ mí wá. Ṣé ohun rere ní Bill Gates mú tọ̀ wá wá, àbí kú òjijì, àbó fẹ́ sọ ẹ̀rín wá dẹ́kún? Mo ń bí yẹn ní ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀rín ló mú wá pẹ̀lú GMO? Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún yín sìn yí pé Dwayne Johnson, oògùn tó jẹ lọ́dọ̀ Monsanto tí bẹ́yà tó gbà lọ́wọ́ ẹ̀, tí Bill Gates wà involve pẹ̀lú wọn, cancer tó ní, nígbà tó ṣèwádìí, wọ́n rí pé oògùn Monsanto táwọn Bill Gates tó ń jọ ń ṣe mọ̀rúrú mọ̀rúrú, òun ló kọ̀ sí ẹ o. Ilé ẹjọ́ dá wọn lẹ́jọ́ o. Wọ́n gbé lọ sílé ẹjọ́ ní Missouri, Amẹ́ríkà o. Missouri, Amẹ́ríkà ló wà o. Nígbà tán gbé débẹ̀, ìjọba wọn ò sọ pé kó rẹ lọ sọ́wọ́n ọmọ aláìní ni ẹ, bàbá ò kí ń ṣe governor, ìyá ò kí ń ṣe millionaire, àwọn ọmọ senator lálẹ́ dá lóhùn. Ordinary person like you and I ní Dwayne Johnson ní Missouri lamẹ́ríkà. Ilé ẹjọ́ dá láre o. Wọ́n ní kí Monsanto, òun àti Bill Gates, olórí burúkú jọ ní gbogbo wọn, wọ́n ní kó lọ sanwó fún o. Èló lọ́wọ́ ní kó sọ fún? 443 billion, 443 billion. Ẹ sọ fún mi, ǹjẹ́ Dangote tó ń fi mọ́tò ẹ̀ tó fi ń gbàyàn lẹ́sẹ̀, tó fi ń pààyàn kiri, ṣó san 1 billion for anybody? Federal Government of Nigeria, wọ́n lọ lé Ìgbòho, wọ́n pa èèyàn méjì, Àdògán àtàfà, ṣó ń san one penny fáwọn family ẹ̀ as compensation? Irú ìlú táwa nìyẹn, kangaroo country. Ẹnu mi gbà á. Àwọn animals, àwọn treasure looters, àwọn ológìní òru apanimáyọ̀dà, àwọn thieves, àwọn rogues, àwọn bandits, kidnappers, terrorists náà jókòó sórí ipò náà, làwọn ń ṣe ayé, àwọn ń rule wa. Àwọn totalitarians, àwọn despots, àwọn narcissistic personnels, àwọn dictators tá a lè ní fín. Tá a bá sọ̀rọ̀, wọn ní kó mú wa fún treason.
EndSARS, àwọn ọmọlúwàbí, àwọn ọmọ wa, àwọn ògo wa lẹ́yìn ọ̀la náà jáde náà ní ẹ bá wa sọ fọlọ́pàá kó fi wá lọ́rùn lẹ̀. Bàbá Zainab, bàbá Abibat, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí, Ṣèyí Ojúmẹ́gun Ojúkú allegedly, kí lẹ ṣe? Kí lẹ sọ? Kí lẹ wí? Kí lẹ ní kí òpónà Lagos State governor ṣe? Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, ẹni kò paná. Wọ́n paná mọ́ àwọn ọmọ ògidì ọmọ Yorùbá, ògidì ọmọ Ìgbò, wọ́n paná mọ́ wọn lójú. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ ṣùtì wọn. Ẹ wá láyé yín fẹ́, ó fẹ́ níyọ̀, ó fẹ́ láyọ̀. Ẹni kan máa pa àwọn ọmọ, àwọn ọmọ ojúlówó ọmọ, ṣùgbọ́n ẹni kan gbẹ̀bọ̀n fún Ṣèyí, ẹni kan gbẹ̀bọ̀n fún Fọláṣadé, torí pé ẹ ń fi millions owó òlù ẹ fi ń jíǹkí àwọn ọmọ yín. Ṣé ń gbọ́ mi? Ẹ ń fi millions and millions àwọn ọmọ tí Ọlọ́run dà sí yín lágbádá pé ká máa tọ́jú àwọn opó, àwọn ọmọ aláìní, ẹni kan bẹ̀rẹ̀ sí ní ṣùtì wọn. Ẹ wá láyé àwọn ọmọ yín ó fẹ́ yọrí sí rere. Ayé yín ti polúkú, ó ti polúmu, ó ti polúṣù. Ẹ fẹ́ kí alálẹ̀ kó sọ̀rọ̀ yín dayọ̀. Níbo ló ti ń ṣe yẹn? Who does that? Ẹ ń ba ayé àwọn ọmọ mẹ̀kúnnù jẹ́. Ẹ ń fi ọ̀bẹ ẹ fi jẹ wọn lẹ́yìn. Ẹ ń fi búrẹ́dì kó omi fún olómi ọbẹ̀ jẹ. Ẹ lẹ́yìn ẹ̀yìn láyé, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lẹ ṣe máa ṣe. Ẹ kò burú, ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kọ́lọ́hún wá dájọ́, kó wá gbé ìdájọ́ kalẹ̀. Mo sọ fún yín lánàá, tí mi ìbá dẹ̀ sọ máa sọ ń sìn lórí ìwé Exodus, nínú ìwé mímọ́ tẹ́ ń pè Bíbélì, ó lè wà ní Kùránù, mi ò mọ̀ sọ pé mi ò ka Kùránù, àwọn ìyá mi ló ka Kùránù, ọmọ ọmọlé ni wọ́n, Kìrìsìtẹ́nì ni mí. Ní tó bá wọn oníkálukú fún ayé tó bá wà nínú Ifá, ẹ bá mi gbé jáde. Ọlọ́run ní ẹ̀yin alágbára, ẹ̀yin alágbára ilé ayé, ẹ̀yin ọ̀gá, ẹ̀yin olórí, tẹ́ ẹ bá ń fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, pàápàá jùlọ àwọn ọmọ tí wọn ò ní bàbá tó máa rán wọn lọ́lẹ̀wé, tó máa sọ ayé wọn, tó máa gbá ayé wọn ga, tẹ́ ẹ ń fìyà jẹ àwọn opó, wọn ò lọ́kọ, tẹ́ni bó bá ṣe wù yín lè ṣe máa ṣe wọn. Ọlọ́run ní tí wọ́n bá ké sí òun Ọlọ́run ẹlẹ́dàá wọn, tó ń sunkún sóhun lọ́rùn, Ọlọ́run á máa dá wọn lóhùn, òun á máa gbọ́ ẹkún wọn. Tóun bá wá gbọ́ ẹkún wọn, ó ní ìgbóná gbígbóná òun, ìbínú gbígbóná òun, ó lá dìde sí yín. Kò ló máa dìde lásán o. Ó ní tí ìbínú òun bá dìde sí yín, Ọlọ́run á pa yín. Èmi ni mo kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, inú Bíbélì ni mo ti kà. Ẹ lọ sórí ìwé Exodus, Exodus orí 22, ẹsẹ̀ 22 títí dé 24. Ọlọ́run lòun á pa yín, òun á pa yín, òun á sọ àwọn tí àwọn ọmọ tẹ̀yìn náà, òun á sọ wọ́n jọmọ aláìní bàbá. Àwọn ìyá ìwọ tẹ̀yìn náà á di opó. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Tẹ́ bá lẹ́ lágbára, ẹ lè lágbára jọ lọ́rùn lọ. Tẹ́ bá fi ipá àti kúùkù tẹ́ fi ń jẹ wá níyà, tẹ́ lẹ́yìn ọmọ mẹ̀kúnnù ni wá, ta ló bí wa, ta ló ṣu wá? Màá sọ fún yín pé a ní bàbá kan, bàbá ara ni, bàbá tó mọ yìí wa, òun ni Elédùmarè, àríjà má sà, arógun má ṣọ̀lẹ, alápá kábíkábí, alápá aná, òun ọmọ níṣẹ́ fẹ̀yìn fàyàtì, rọmọ níṣẹ́ iná gbómi tẹ̀lé lẹ́yìn, rọmọ níṣẹ́ tún dúró délé, òun ni bàbá táwà gbójúlé. Ẹ lọ tara bọnú ẹ̀jẹ̀ yín o, kẹ ẹ lọ kó bọ̀rọ̀ ẹjọ́ yín. Ẹ̀yin ló máa ṣájẹ, ẹ̀yin ló máa gé jẹ, ẹ̀yin ló máa padànù. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan bá mọ̀ tó jẹ́ láburú tẹ́ fẹ́ fi ṣe wá, ẹ tọwọ́ bọ̀, ẹ bẹ́ Lẹ́dùmarè lẹ́sẹ̀ gbèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín o, torí Ọlọ́run sọ pé ọmọ aláṣẹ ni mí. Ó sọ fún mi, ó tún kọ sínú ìwé ẹ̀, ó wà lórí ìwé Jóòbù. Ẹ lọ kànú Bíbélì, ìwé Jóòbù orí 22, ẹsẹ̀ 32, Job chapter 22 verse 28. Ó ní gbọ́hùn sókè kó sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀, àṣẹ láti gùn. Mo pa láṣẹ lẹ́nìí, ẹ̀yin èèyàn mi, torí ọmọ aláṣẹ lọ́lọ́run pè mí pé gbogbo ẹnikẹ́ni. Ó bẹ̀rẹ̀ látọ̀rí Bill Gates tó wá láti Amẹ́ríkà, ó lọ sórí Akínwùmí o, Ikú Ṣínà of African Development Bank tó ti pàdé àpòpọ̀ tó fẹ́ ta àwọn èèyàn ẹ̀, ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá ẹ̀. Mẹ́sà tí pèèní bàbá Bọ́lá Tinubu Ahmed Adékúnlé ọmọ olódò ọdẹ ò, mo pè yín lọ́sàn-án yìí. Èmi ni o, èmi kan náà ni, ọmọ Wùmí Àmọ̀kẹ́, ọmọ Jani àti Bíṣọ̀mù, ọmọ Ibrahim Adéyẹmí Dìsù. Mo pè yín lọ́sàn-án yìí, mo wá fi ilẹ̀, mo fi ṣẹlẹ́rìí, mo fi àwọn àjùlé ọ̀run, mo fi ṣe lóòótọ́. Wọ́n ń gbọ́ mi lọ́sàn-án yìí pé mò ń wọ̀nù yín. Ẹ má gbẹ́jẹ́ mọ̀ wá bá wa o. Tẹ́ ẹ bá ti sẹ́yìn ẹ fàáyà kẹrì sí ìdí ẹ̀kẹ́ lẹ́ẹ̀fẹ́ mọ́. Traore, ọmọ 36 year old, ó ń lé Bill Gates kabakaba kúrò lórí ilẹ̀. Ẹ̀yin pọ́n di Bill Gates là.
Kíní kan tó dàbí àjẹkù àjẹkù ẹ̀bà, tó dàbí alárùn tí HIV ti ba yé ẹ̀jẹ̀, òun lè fẹ́ wá gbé wá bá wa kó máa pa wá. Mo pàṣẹ lẹ́nu, mo pa láṣẹ lẹ́nu tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú GMO, ilẹ̀ máa lanu máa gbé yín mì ní. Ilẹ̀ alanu agbé yín mì, apanudé mọ́. Ó ti ṣẹlẹ̀ rí, á tún ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí, ẹ lọ sínú ìwé tó ń pè ní Numbers inú Bíbélì náà. Mi ò sọ lórí, mi ò kọ́, inú Bíbélì ni. Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ̀ tún gbàgbọ́, ó wà ń bẹ̀. Ọlọ́run pẹ̀lẹ́ níjọ́ náà lọ́hùn, nígbà tí àwọn Abiramu, Datan, Kọ́ra àtàwọn ọmọ ọ̀ràn Rúbẹ̀nì tó ń dún mọ̀rúmọ̀rúmọ́ Moses tẹ́ ń pè ní Mose ní Musa nínú Bíbélì, Moses ni. Ẹ̀yin ìmàlẹ́ ẹ̀ ní Musa ní tó bá wù yín kẹ́pẹ́ tẹ́ bá tiẹ̀ mọ̀ pé ó exist dẹ́ni lọ́kà. Ọlọ́run sọ fún ilẹ̀ ìgbé àwọn arákùnrin yìí wọ́n ń dààmú ọmọ òun tó ń ránṣẹ́ òjíṣẹ́ òun, ìyẹn Musa. Ó nítorí náà pé tó máa pín wọn, ẹ máa bára yín níbi tẹ́ ẹ̀ lérò. Ọlọ́run pé ilẹ̀. Ó wà nínú Jeremiah orí 2. Ọlọ́run like nọ́mbà 22 yẹn, orí 22, ẹsẹ̀ 29. Ó ní, "Ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo ní kó lanu kó gbé ìran Abiramu, ìran Datan, ìran Kọ́ra àtàwọn ọmọ Rúbẹ̀nì." Ilẹ̀ bá lanu, ó lanu ní gate of the tabernacle, ló gbé wọn mì tọmọtọmọ, tayataya, ti dúkìá ti dúkìá wọn. Nígbà tó gbé wọn mì, kò fi ẹnì kankan sílẹ̀. Ó gbé wọn mì tán, ó panu dé, kò sí baba ńlá kankan nu wọn tó pọ̀ lọ́hùn lẹ́jọ́. Mo sọ lọ́sàn yìí pé gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ pé kán gbé GMO wá kán máa fi pa wá, ilẹ̀ máa lanu máa gbé yín mì ni o. Ilẹ̀ máa lanu máa gbé yín yẹn. Mi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe. Bí Ọlọ́run máa fi àkàbà, ó máa fi wó yín mọ́lẹ̀ ni, bó máa tì yín sínú omi ni, bó tí mo mọ̀ pé Ọlọ́run máa dájọ́ fún yín. Ẹ fẹ́ gbé kó òjijì wá bá wa kẹ́kọ̀ọ́ already. Ẹkú òkè bí eku ní Nàìjíríà mọ̀, ẹyẹ òkè bí ẹyẹ. Àwọn ọmọ ènìyàn wọn ò fọhùn mọ́. Àwọn tó ń rówó jí, tó ń ṣe party mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ti jí gbogbo owó wa, owó tó máa fi tún títì ṣe, tó máa fi fún wa lómi àlàáfíà, tó máa fi fún wa níná. Ẹ wá ń dọ́gán múso, ẹ ya wèrè sí títì, ẹ ń ṣe tó wù yín. Yahaya Bello Amusua, ọmọ jàgùjọ, ọmọ ajípálí tó ń fọwọ́ tó ń jí owó lójú dọ́sìnì, EFCC ò rí nǹkan kan ṣe sí o, Supreme Court ò tí mọ́lé o. Ó tún dágán múso ní Kogi. Ẹni tó yẹ kó daṣọ bojú kójú tì, ó ń pàṣẹ fáwọn legislators pé kó jókòó sílẹ̀ lẹ̀ ilẹ̀ lẹ̀. Ṣẹ́ni pé àti gbé wèrè, àti fa wèrè, àti fà lọ́mú. Yahaya Bello ló ń dágán múso yẹn tó yẹ kó wà lẹ́yìn ẹ̀wọ̀n, kan fún níbi 50 years, kan sọ kọ́kọ́rọ́ nù. Ló ń wọ bàbá rìgà aláàlófin. Kangaroo, kangaroo nation, kóòtù country òun là ń gbé. Animals ló kù, àwọn imbecile, àwọn miseducated elite, àwọn intelligentsia morons, imbeciles ló kù tó rúlù. Wọ́n kàn gbé title lórí ni SAN, SMMF, CON, CFG. Kí ni gbogbo title lórí burúkú tí ìlú fọmọ yín lórí? Title wèrè wọn gbélé yín lọ́wọ́? Title tẹ́ ẹ̀ lè gbé dé ìjọba Ọlọ́run kọ́lọ́run recognize yín, title tẹ́ ẹ̀ lè gbé lọ sí báǹkì kẹrẹ owó gbà. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ bàbá tí bẹ́ẹ̀ ni ẹ̀yin náwó bí ẹlẹ́dà, ẹ̀ náwó bí ọmọ aṣùwà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀rọ rí. Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní tọmọ tálíkà bá délé owó, a máa tẹ̀lé báṣubàṣu, a máa ná yamayama. Bẹ́ẹ̀ ṣe ná yamayama, ó ti jẹ́ ká mọ irú ọmọ tẹ jẹ́. Bá àti ẹ̀rọ àwọn òbí yín rí akúkú ní kẹgbẹ́ kẹgbẹ́ àwòrán wọn jáde, àti ìyá yín àti bàbá yín ẹ kọ̀. Ṣùgbọ́n láláì rí wọn, ẹni tó bá ti rí yín á ti mọ ibi tẹ́tí tẹ́tí ṣùwà. Ọmọ àlè ni yín, ọmọ àlè ni yín, bàbá Tinubu. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ àlè, pé yín lọ́mọ Yorùbá. Ẹ̀yin gbójú sọ̀hún, ẹni kí Fúlàní máa pa wá lọ. Fúlàní ti pa 29,000 wa, ẹ rí ibi kankan fún wọn sí. Ẹ mú Bódèjọ, Bódèjọ èèyàn kan ní ó lámì, ó rán uniform fún wọn, ó ń pa wọn ní mẹ́sàn-án mẹ́wàá. Nígbà tẹ́ ẹ mú, kí ló ṣẹlẹ̀? Wọn láwọn cabal, àwọn olórí burúkú jẹ tẹjọ́ ń tọwọ́ bọ̀wé. Ẹ ti tọwọ́ bọ̀wé kú, ẹ ti sign death warrant ní bàbá Tinubu. Ẹ fi Bódèjọ apànìyàn sílẹ̀, bandit, terrorist, ẹ fi sílẹ̀. Ẹ wá ní Kánú, Nnamdi Kanu, tẹ lọ sílé ẹ, tẹ pa àwọn òbí ẹ, ẹ tún lọ sí Kánò. Ẹ̀yin àti Buhari, gbogbo ẹlẹ́mọ̀. Bàbá Tinubu, ẹ lè lẹ́ẹ̀mọ́ ń pẹ́ ṣé bẹ́ẹ̀ yín lè gbé Buhari wọlé. Ẹ tún lọ jí ẹ lọ jí ní Kenya. Àwọn yẹn kan máa gba case action o, wọ́n máa gba action. Wọ́n ti gbà bọ̀ tẹ́lẹ̀. Ẹ tún wá gbé ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún. Ẹlẹ́yìn kọ́ lẹ mú Buhari tó mú ti kú sọ́ngbà tẹ́tẹ́ pé kọ́ lẹ mú tẹ́ ẹ̀dẹ̀ lẹ́jọ́ tẹ́ bá rò kí lè tẹ́ ẹ̀ filẹ̀. Ìgbòho náà ńkọ́? Ẹ̀yin kọ́ lẹ mú, ṣùgbọ́n mò ń pa ẹ.
Tí wọ́n ẹ fẹ́ kán lé ọmọ Fúlàní kò lórí ilẹ̀ yín, you dey play. Ẹ jẹ́ bàbá láyà. Tẹ́ ẹ bá ṣe òtítọ́ àti òdodo, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, Fúlàní máa ṣe mistake, á ṣe mistake, á gbé ọmọ yín. Tí ò bá ṣe mistake, gbogbo ọmọ yín á gbọ́ ọmọ yín. Mo fẹ́ wo ohun tẹ́ fẹ́ ṣe. Mo mọ̀ pé ẹ̀dá convoy síta, ìgbà yẹn lè máa kó 100 DSS, lè máa gbé 20 ammunitions jáde pé kí wọ́n máa lọ wá wọn. It will be too late. Ṣẹ́mu Adéníyì, ọmọ APC tán gbé nílé Ifẹ̀, tẹ́ ń dúnàdúrà from 100 million, tẹ̀sán 50 million, wọ́n pàpà pa fún yín, wọ́n gba 50 million lọ́wọ́ yín, wọ́n tó palẹ̀ yín lọ́wọ́. APC ní bàbá Tinubu Ahmed, wọ́n pa Mr Adéníyì, Raufu Adéníyì, wọ́n pa lẹ́yìn tí Fúlàní gba 50 million. Ṣe é gbé convoy jáde kọ́ lọ mọ́ àwọn tó pa? Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́, àgbà òṣì, àgbà òfò, ẹ̀yin ológì ní òru pẹ̀lú àwọn abiyagba tẹbí tẹ fẹ́ sílé tán lábíyagba làwọn abiyagba arósọ má balẹ̀ tọ́lọ́ táwọn òdìdí ọ̀run tó máa faṣọ wọn yàrá pẹ̀rẹ̀pẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àyàfi tí gbogbo yín bá sọ pé kò sọ Ọlọ́run, tẹ̀tẹ̀ fún mi lẹ́fídẹ́ǹsì pé kò sọ Ọlọ́run, màá wá bí yín pé mo ní àwọn bàbá ńlá bàbá yín wà tí ò bá sọ Ọlọ́run, ẹ lọ kó wọn wá níbi tẹ́ fi wọ́n pamọ́ sí. Ẹ̀yin olórí burúkú, ẹni ẹ̀dá. Bàbá Tinubu, olè níyìn o. Ẹ̀yin àwọn kankan lè pè yín lólè, èmi ń pè yín lólè níyìn. Gbogbo owó tẹ́ gbà ní ìbọ̀dẹ̀ kọ sí? Buhari gba 200 million, Ọlọ́run ya lọ́wọ́ Japan àbáwọ̀ talẹ́ ti ya. Ó lóun fẹ́ fi ṣe power transformation, power this, power that. Níbo ni transformation náà wà? Ǹjẹ́ a níná 24/7? Ẹ̀yin náà ti wọbẹ̀ 2025, ẹ tún ti gba $238 million. Ṣe ya ni ẹ ṣe ń yáwó bẹ ṣe ń yalẹ̀ náà nàkúnà àárín tẹ́ fi ṣe. After ọdún kan, à bẹ̀rẹ̀ lọ́wọ́ yín kí lẹ fi ṣe, àìrí nǹkan tẹ́ fi ṣe. Ẹ̀yin ti gba 238 million ti yín sìn. Bàbá Tinubu, ọmọ onínàkúnà, ọmọ olódò ọdẹ, onínàkúnà ní bàbá Tinubu, àgbàyà ní bàbá kí bàbá. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣayé ilẹ̀ fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín, ayé wọn ti polúṣù, nítorí òwú tí bàbá gbọ̀n sílẹ̀, òun làwọn ọmọ yín máa gádà tó máa láwọn fi ránṣọ. Ṣèyí yín gan máa worse jù yín lọ. Bàbá Tinubu, ẹgbọ́n tí mo sọ fún yín, ṣèyí yín máa worse jù yín lọ. Ṣèyí yín náà ti mú àwọn ẹgbẹ́ ẹ̀, ó ti ń lù wọ́n lálùbọ́lẹ̀, ó ti mú wọn pamọ́. Àwọn EFCC náà ń bá mú pamọ́, àwọn DSS náà ń bá mú pamọ́, nítorí pé ọmọ yín ni. An apple does not fall far from the tree. Ṣèyí ò yàtọ̀ sí yín, bàbá Tinubu, ọmọkọ́mọ aláìláàánú lójú, ìka ẹ̀dá, òun làwọn ọmọ tẹ bí. Àbíbà tó yín kọ́, àbíbà tó yín dàsọ́lá, tẹ́ ń fi 2.5 million cash ra ilé fún, but táwọn ọmọ Nàìjíríà ò rí 70,000 gbà graduate, tẹ́ jẹ́ wọ́n lówó oṣù bíi mẹ́ta mẹ́rin, tẹ́ ń ra ilé $2.5 million, $2.5 million, bàbá Tinubu, fún ọmọ 25 years old, tẹ́ wá láyé wọn fẹ́ ṣe oríṣi rere. Àwọn alálẹ̀ máa dáná fún yín, wọ́n á dáná fún yín, tẹ́ máa kó sínú ẹ̀. Àwọn ọmọ náà lọ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àbíbá àti oyin dàmọ́lá yín, òun náà ní lẹ́sìbò ṣọ́tọ̀ ń di yín, lẹ́sìbò lọmọ yín. Àwọn ọmọ tí ò ṣe yan gàn, àwọn ọmọ tó ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti mú kòlóòsì yòó torí wọ́n ti dàrú. Àwọn ọmọ tẹ́ ń fowó wa tọ́jú nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pé àwọn adájọ́ lórí yín, adájọ́ lórí àwọn ọmọ yín. Ẹ náwó yẹn fún wọn, ẹ̀ ní rí nǹkan tẹ́ fi ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ bàbá láyà. Gbogbo ohun tẹ́ bá fẹ́, tẹ́ bá gba owó tán, tẹ́ kó sínú pósí, tẹ́ kó sínú sọ́kàwé, ẹ bọ́ọ̀nù ẹ̀ kókó lọ seven kẹrì òpẹ́lẹ́ máa rí ná ọ̀kẹ́ lọ kó sínú sàárè yín nísìnyí. Gbogbo ohun tẹ́ bá fẹ́ jí, ẹni kọ́kọ́ six six flats sí abẹ́ ẹ̀lẹ̀ kẹ́ máa kówó sí. Òtútù fẹ́ tẹ̀ ní. Ìdí ló máa jẹ́ bàbá Tinubu. Ẹ lọ síbi sàárè bàbá yín àbí ìyá yín, ẹ rí pé ẹ ní rókù kankan bẹ̀. Gbogbo aṣọ olówó iyebíye tẹ́ fi sí wọn, ìdí ti jẹ́. Bí ìdí ṣe máa jẹ ẹ̀yin náà nìyẹn níjọ́ kan, àti gbogbo wa, ìdí ló máa jẹ wá. Erùpẹ̀ ni wá, erùpẹ̀ la máa padà dì. Ẹ̀yin oníjẹkújẹ, onímùkúmu, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí nǹkan tí Gumi ń dán lára? Gumi ẹyọ kan, ó ń pàṣẹ fún bàbá Tinubu kó má jẹ́ kí Israeli kó má wà dára fáwọn àwọn amukumẹ́kọ, àwọn Boko Haram, àwọn Ìsìwàtì, àwọn Lakurawasi, àwọn Musibau, Musiratu, àwọn Jẹ̀lílì, àwọn Ismaili. Bàbá Gumi, òun ló ń control yín, bàbá Tinubu. Amukumẹ́kọ, bàbá Gumi àáfà, òun ló ń ṣe policy fún yín sìn. Òun ni arbitrator, political arbitrator yín between ẹ̀yin government àti terrorist. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ lẹ́rìn run government. Ṣé wọ́n ṣe ń run government ni? Ṣé bí ìlú ṣe yẹ kó rí nìyẹn? Ìlú ti fọ́mọ yín lórí.
Ẹ fẹ́ admit pé Ọlọ́run ti fọmọ yín lórí. Ẹ̀sìn lókù tẹ́ máa ṣe. Ẹgbọ́n tí mo wí fún yín, ẹ̀sìn lókù. Olúwa ti fi ọwọ́ agbára, ó ti fi wọ́ yín sọnù. Bàbá Tinubu, ẹ̀sìn lókù tẹ́ máa ṣe, ìyà lókù tẹ́ máa jẹ. Tẹ́ bá lẹ̀ nígbà, àwa náà ò ní gbọ́. Tẹ́ bá lẹ̀ ní fún wa lọ́díndín, mo láwa gan ò ní gbà ní kọ́tà lọ́wọ́ yín. A máa jọ kí ẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò ni. Ẹ̀yin ará mi, ẹ tún gbọ́ pọn tuntun sọ. Ẹ bá mi wá gbogbo orúkọ àwọn senators yín o, àwọn House of Rep yín o, àwọn governors Nàìjíríà o. Gbogbo wọn ni máa send orúkọ wọn. Màá send lọ sí Germany, màá mú lọ sí Russia, Australia á ní lọ́wọ́. Gbogbo àwọn alágbára ayé náà máa lórúkọ wọn lọ́wọ́. Wọn ò ní jẹun wọlé nítorí máa sọ tán gbogbo wọn ṣe. Gbogbo lè tẹ́ ń jà, gbogbo owó tẹ́ ń jí, gbogbo òbàjẹ́ tẹ́ ń ṣe, gbogbo bẹ́ ṣe ń rán Boko Haram kó máa wá pa wá, gbogbo ẹ̀ ní máa tú kalẹ̀ o. Mi ò ní dákẹ́ torí Ọlọ́run mi wà life, and as long as I have breath in my lungs, I will not stop talking. Ẹ lẹ́ fẹ́ pa wá, ẹ fẹ́ ṣe ẹ̀mí àwọn ọmọ wa lẹ́gbọ̀dọ̀, ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ wa kán bá oríire pàdé lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ baba ńlá wa. Fúlàní ń pa wá, wọ́n ń gbalẹ̀ wa, inú yín ń dùn, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ẹlẹ́rìn ọ̀nà òlù. Ọ̀gẹ̀dẹ̀ yín ti rà, ó ń rún, ó ti ń ṣe dín, ẹ ló ń pọ́n. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì, ẹ bá Ọlọ́run lẹ́mi lẹ́sẹ̀ gbèjì. Tẹ bá rò pé ẹ máa ṣe, ẹ máa mú jẹ, mo ní kẹ tó ẹ̀ dànù. A ní fi yín lọ́rùn lẹ́ o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá àtàtà, ẹ bá mi fi gbogbo ohun tí mo sọ yìí, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Tinubu, àwọn bàbá wa Fẹ́mi Fálànà. Kọ́kàn máa pariwo, kàn gbé court, kàn gbé litigation dìde. Ẹ̀wọ̀n ní a lot of them láti wà, ṣùgbọ́n táwọn bá lọ sẹ́wọ̀n ní Nàìjíríà, wọ́n á lọ sẹ́wọ̀n ní International Criminal Court, torí máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀. Tẹ́ ẹ̀ bá lórí lálágọ̀yìn ní Nàìjíríà, àwọn kan kápá yín, àwọn kan kápá yín o. Ẹ ti rugi oyin, mo ti rojọ́ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ rojọ́ yín fún International Court, Criminal Court. Èmi inú yẹn, tó bá jù yín sẹ́wọ̀n tó, wọ́n sọ kọ́kọ́rọ́ nù, wọ́n sọ kọ́kọ́rọ́ nù, tó lórí burúkú ni yín, ẹni àánú ni yín, ẹni ègbé ni yín, èpè ń jà lórí yín, ègún wà lórí yín. Tẹ́lẹ̀ àwọn èèyàn yín lè fẹ́ ruin nítorí pé yín fẹ́ lówó, ẹ fẹ́ lọ́lá, ẹ fẹ́ jókòó sípò. Ọlọ́run máa yẹ àpótí wọn yín dì ní. Bàbá tí bẹ́ẹ̀ni, bàbá Àbíbàtì Oyin Dàmọ́lá, àwọn ọmọ yín ṣòṣì bí ara ẹṣẹ́ wo ẹnáwó wa bí ẹlẹ́dà kò lè fúnná o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ tálíkà tẹ rò pé wọn ò ní sóríire yẹn, àwọn ló ń gbórúkọ orílẹ̀-èdè ga o. Àwọn ọmọ tálíkà tẹ fẹ́ pa pàṣírà mọ́ lára, àwọn Ọlọ́run gbé dìde. Àwọn ọmọ olólógo, àwọn ọmọ olólógo, kò sí tẹ̀tẹ̀ fẹ́ ṣe torí ẹ̀yin kọ́ lẹ dá wọn, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Bàbá tí pè, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Ẹ ṣe ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Àwọn ọmọ tálíkà, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Àwọn ọmọ aláìní, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Bàbá tí pè, ẹ̀yin kọ́ lẹ dá wọn. Kí ló dé tẹ wá ń sọ̀rọ̀ bí Elédùmarè? Ẹ̀yin kọ́ lẹ dá wọn. Bàbá Bọ́lá Adékúnlé Ahmed, ẹ̀yin fẹ́ ṣe bí Ọlọ́run, Ọlọ́run kan ló dẹ́yìn náà. Ẹ fẹ́ máa ṣe gìràgìràgìrà bí ẹni pé bí ẹ kò sí bí ẹ ṣe jẹ́. Irọ́ lẹ́pà. Ohun Ọlọ́run ń gbà yín láyè. Tó bá yá Ọlọ́run, Babangida president ni ó ti jẹ́ president síwájú yín. Níbi tó wà yẹn, kó gbéra ẹ̀ dìde. Ọwọ́ Ọlọ́run ti bà á. Gbẹ̀yìn gan ṣọ́ra ṣe, ọwọ́ Ọlọ́run ṣe máa bà yín nìyẹn. Pàkúté Ọlọ́run wà tó ti gbẹnu kalẹ̀, ẹ̀yin tó máa kọ́ sínú ẹ̀, ó ń pákéjì yín ni. Pàkúté Ọlọ́run máa mú yín o. Àwa ò lágbára o, àwa ò lówó o, àwa ò nípò o, ṣùgbọ́n lẹ́jẹ̀ lọ́rùn, a dẹ̀ ní Ọlọ́run. And one person, ènìyàn kan, majority nínú ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, ẹ rí wọ̀n ẹ́. Tẹ bá fẹ́ kẹ lọ dùbúlẹ̀ sínú ẹ̀jẹ̀, tẹ bá fẹ́ kẹ lọ sájùlé àwọn alágbára, ẹ padà wọnú ayé. Ọlọ́run ló sì níbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sọ́run gan, Ọlọ́run ló wà níbẹ̀. Kẹ lọ sínú omi, ẹ bọ́ Ọlọ́run bẹ̀. Ẹ wà lórí ilẹ̀ ayé, ẹ bọ́ Ọlọ́run bẹ̀. Sóńbó lẹ fẹ́ sá lọ? Tẹ́ ẹ bá lọ yíwà padà, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ti ṣẹ̀ wá. Èmi ọmọ mi Àmọ̀kẹ́ mi ò ní bẹ́ẹ̀ kankan nù yín. Mo máa fẹjọ́ yín sùn àwọn ọmọ ogun ọ̀run náà. Mo ti sùn yín already sí Supreme Court of Heaven. Ìpè Ọlọ́run ọ̀run o, ọba ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlá, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ̀ fẹ́rọ̀, Ọlọ́run àríjà màsà, arógun máṣọlẹ̀, ọ̀nà ọmọ níṣẹ́ fàyàtì, wọ́n ọmọ níṣẹ́ iná gbọ́mi ti lẹ́yìn. Òun ni mo ń rojọ́ yín fún o. Bí ṣe ń jí làárọ̀, Tí mo sùn lálẹ́, mo ń gbé ẹjọ́ yín lọ sí Supreme Court of Heaven. Supreme Court of Heaven ló máa dájọ́ gbogbo yín. Ó bẹ̀rẹ̀ látọrí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ o, èkúté ilé ajẹ́ lójú onílé jẹ lójú àlejò, apanimáyọ̀dá bàbá tí máa yín bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ pèrè yín ní bàbá bàbá bàbá. Ẹ ń fi agbára ọwọ́ òsì yín, ẹ fi ń tẹ orí mọ́lẹ̀ torí pé ẹ lágbára, ẹ lówó, ẹ nípò. Màá sọ fún yín pé ẹ lágbára, Ọlọ́run sì gbà fún yín ni. Màá sọ fún yín pé ẹ lágbára o. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀ yẹn. Mo ti pe Ọlọ́run lẹ́yìn lórí, mo ti gbé yín lọ sí ìjọba, the kingdom of heaven, Supreme Court of Heaven. A mọ̀ pé ilẹ̀ ń control Supreme Court. Bàbá tí pẹ́ẹ́nì, ẹ ti gbé Supreme Court lérí sí káàtì kékeré ẹkùn lọ́wọ́. Èmi á wá sọ fún yín pé n tó ju rí sí káàtì lọ, òun ni mo gbé yín àti rí sí yín àti bí sí yín àti dúpẹ́ yín. Àjùlé ọ̀run Ẹlẹ́dùmarè ni mo gbé yín lọ pé kọ́lọ́run kó ṣèdájọ́. Ọlọ́run ló ń ṣèdájọ́ àfẹ̀yìn pẹ̀ràn, á ṣèdájọ́ láàárín àwa àtẹ̀yìn. Tó bá jẹ́ pé àwa la jẹ̀bi, ẹ̀ á fún wa lẹ́gba. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́fẹ́ polúṣu, lẹ́fẹ́ payé wa rẹ́, nítorí pé ẹ fẹ́ jọ, ẹ fẹ́ jogún, ẹ fẹ́ jọgbọ̀n, ẹ fẹ́ jẹ̀gbé sílé ayé wa mọ́ tiyín, ẹ ti wọ́ gàwọ́, ẹ ti wọ́ gàwọ́. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Tẹ́ bá lẹ lágbára, màá sọ fún yín sẹ́ pé Ọlọ́run lálágbára sí gbogbo ayé mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò fẹ́ pọ̀ jù báyìí lọ. Ẹ sọ fún bàbá tí pain, tí trouble, tí chaos, tí genocide, tí depression yìí pé tó bá cancel agreement pẹ̀lú Israeli, nítorí pé Gumi sọ pé wọ́n fẹ́ wá pa mùsùlùmí, irọ́ ló ń pa o. Tí Israeli ò kò kí kò sí tó kàn wọ́n. Israeli ò practice Islam, kò practice Christianity, Judaism ló ń practice. Ní tó bá wo olúkálukú practice. Tá a bá débi tá a ń lọ, olúkálukú á máa lọ ṣàlàyé fọlọ́run. Ṣùgbọ́n nítorí pé Israeli fẹ́ wá gbà wàhálà lọ́wọ́ àwọn bandit, tẹpẹ́ bandit, àwọn terrorist, torí pé Fúlàní fẹ́ gbalẹ̀ gbogbo wa, bàbá Tinubu, ẹgbójú sẹ́gbẹ́ kan, ẹ ṣe bí pẹ́ rí wọn. Accident máa ṣẹlẹ̀ sí yín o. Àwọn Boko Haram máa ṣe mistake, wọ́n á gbé kan náà àwọn ẹbí yín, ọmọ yín, ọmọ ọmọ yín. Ẹ̀yin náà wá wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Bàbá Tinubu, ẹ wo bó ṣe rí. Ẹ ti polúṣu, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Ẹ̀yin ẹ̀dá burúkú, ìka ènìyàn níyín, ṣùgbọ́n ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Èmi ọmọ mi mọ̀ pé kò sí ẹni tó ṣiṣẹ́ bí tó lọ láláì jìyà. Ẹ rí Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èyí tí mo tún mú wá fún ilé ní kò púpọ̀ jó. Ibrahim Traore, ọmọ abẹ́ bàbá Tinubu ló máa jẹ́ o. Kò gbà fún Bill Gates kó wọnú o, kó wá gbórí burúkú àǹtí kan wá báwọn bọ̀tẹ̀yìn tẹ́wọ́ gbà. Ẹ fẹ́ tẹ́wọ́ gbà kú wálé fún wa, ẹnu ọ̀nà yín lọ́lọ́run máa sọ kalẹ̀ sí. Tẹ́ bá ti gba GMO, bàbá Tinubu, Akínwùmí Adésínà, tó bá ti gbà wá, Mrs Mojísọ́lá Adéyẹyè of NAFDAC, Mrs Mojísọ́lá o, abíyágbà àgbàlagbà, tẹ́ bímọ tẹ́ lọ́mọmọ, tẹ́ ní GMO ṣe nǹkan kan, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ, tẹ́ ń fún wa jẹ, bẹ́ẹ̀ lọ́lọ́mọ máa fi feed ní àwọn ọmọ yín. Ikú tẹ́ fẹ́ gbé wá bá wa yẹn, Olúwa á sọ̀kalẹ̀ sẹ́nu ọ̀nà lé yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Ọmọ aláṣẹ ni mí, mo ti sọ, àṣẹ ti gùn, ẹ̀jẹ̀ Jésù dẹ̀ ti bò. Tẹ́ bá ti gbé wọlé tá ń jẹ́, Olúwa máa gbé ikú àtàrùn, á máa sọ̀kalẹ̀ sínú ilé yín. Tẹ́ bá ti ń wọlé, ń tẹ́ máa rí nìyẹn, GMO disasters. Ẹ̀yin ará mi, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Mi ò bẹ̀rù láti sọ fún wọn pé tó bá gbé kó wá bá wa, wọn á rí kú e. N tí o bá fún ẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ, òun náà ló máa gbà. Mi ò rọ́kú sí yín o, mi ò farun lọ yín, bọ̀tẹ́ bá gbé kó wá bá wa, n tẹ́ máa rí nìyẹn o, n tẹ́ máa rí nìyẹn. Ẹ lórí méjì, ẹ̀jẹ̀ pupa tó wà lára yín, ara àwọn ọmọ yín, àwọn ìyàwó yín, àwọn ọkọ yín, òun ló wà lára àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ lè wá ti torí pé Ọlọ́run gbé yín sípò, ẹ fẹ́ ṣìlò. Tẹ́ bá ti ṣìlò, ẹ máa jẹgba ni o. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn, ẹ bá mi fi ṣọwọ́ sí àwọn amukú mẹ́kọ̀ọ́ tó ń lùlù wa, àwọn àgbàdà àdàgbà jẹ́ra òfù, àwọn ọ̀kà ẹ̀dá, àwọn inú bíní, àwọn òṣìkà àgbà, àwọn ọ̀jẹ̀lú, àwọn ajẹkẹ́ni máyò. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn, ẹ fi ṣọwọ́ sí wọn. Ìka ènìyàn ni wọ́n, òtún á gbá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Ọ̀rọ̀ mi ò yàtọ̀, èmi náà ni o, èmi ni ọ̀rẹ́ yín, èmi láládùúgbò yín, ṣùgbọ́n pàápàá jùlọ èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Mi ò lè gbà kan gbé kú wá bá yín kí n dákẹ́, kí n ganu kalẹ̀.
Bí Wàsíù Àyìndé àbí kí ló pe rẹ̀, ṣé kó amú àná pè é? Èmi kọ̀ ní ìgánu kalẹ̀, mo máa gbóhùn sókè ni. Mo ti gbóhùn sókè. Ẹ bá mi fi ránṣẹ́ sí wọn. Á da fún yín o, á ní ṣubú dànù o. Ọlọ́run alágbára ó ní ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà. Òun á ràn wá lọ́wọ́, òun á fi owó ọ̀tún agbára wọn, òun á fi gbé wa sókè. Ẹ̀yin ará mi, ìbẹ̀rù sí fọmọ Ọlọ́run. A máa délẹ̀ lérí, a máa dé ilẹ̀ lérí. Àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ lérí after 430 ọdún, wọ́n jáde ní Egypt. Ẹ lọ dúnú, ẹ lọ jókòó, ẹ máa dúpẹ́, ẹ máa kọrin sọ́lọ́run, ẹ máa sọ fọ́lọ́run pé, "We got too many reasons to praise you, oh God. You are good, oh, you are good." Ọlọ́run dáradára lọ́lọ́run wa. Àwọn ọ̀bàyéjẹ́ wọ́n fẹ́ pọ̀ Ọlọ́run wa níwèrè, ṣùgbọ́n ọlọ́pàá dáradára lọ́lọ́run. Ó máa gbà wálẹ̀ lọ́wọ́ àwọn ayẹ́nà, àwọn barakuda, àwọn kóboro ejò. Olúwa máa ṣán gbogbo wọn jẹ ni tí wọ́n bá fi wá lọ́rùn rẹ̀. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ lẹ́nu. Mo tún ní kínkín yín. You have a wonderful Wednesday. Olúwa dúró tì á dára fún wa. Ó dìgbà kan náà. Èmi ti yín tòótọ́, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, Dr.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Olúwaṣọ.
Ọmọwùmí Lawal. Màá tún máa rí yín bá. Ó dàbọ̀.
Fáfàní gbogbo ẹ̀yin mummy mi tí ẹ bá fẹ́ ra oògùn diabetes tó confirm, tó mú yes, ó wà available. Ṣé kí n lọ kó wá kẹrin? Ẹlòmíì tí wọ́n bá rí nǹkan tó fẹ́ rà, wọ́n ò ní request fún. Ṣé lọ kó wọn wá? Oògùn diabetes wà. Oògùn manpower ti tán, àbọ̀ kékeré ló wà, kò sóògùn manpower mọ́. Oògùn jẹ̀díjẹ̀dí tó confirm, ajẹ́bíidán tó gbáàsì, tó mú yes, ìyẹn náà wà available. Bákan náà, oògùn high blood pressure ó wà. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ bá ní stroke, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún stroke ó wà available. Èèyàn tó bá máa ń mu àwọn nǹkan tí ò dáa yẹn, àwọn nǹkan tó lè lò tó máa fi stop àti máa mu gbogbo àwọn nǹkan yẹn ní àwọn nǹkan ètò àdúrà ó wà. Èèyàn tí brain ẹ̀ bá máa ń dàn, tó máa ń tètè gbàgbé nǹkan, àtàgbà tọmọdé tí ò good dáadáa fún ìwé, àwọn nǹkan tó lè lò wà. Abẹ́ lọ fẹ́ exam, ẹ̀kọ́ fail, ẹ̀ fail, ẹ̀ fail, ẹ̀ fail ni, àwọn nǹkan tẹ́ lè lò tó máa jẹ́ kẹ́ pass tá a ṣe ní ètò àdúrà ó wà available. Bákan náà, èyí tí business yóò bá lọ déédéé, ẹ̀yin ṣe business, gbogbo òye yín, abẹ́ ń ṣiṣẹ́ oṣù kò yé yín mọ́, gbogbo ọ̀nà dí tátátátátátá, gbogbo ẹ̀ wá gẹ̀tà síbí, gbogbo ẹ̀ wá lọ́jú papọ̀, àwọn nǹkan àdúrà tẹ́ lè wà tó confirm, tó confirm nínú Kristi ó wà. Àwọn nǹkan tẹ́ lè lò, gbogbo àwọn tó kórìíra yín níbi iṣẹ́, gbogbo àwọn tó rètí ní gbogbo ibi tẹ́ bá ń rìn sí, tó yẹ kó tó bá ti fẹ́ràn yín díẹ̀ báyìí, the next day báyìí wá dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní bá yín jà. Tó bá ti nífẹ̀ẹ́ yín díẹ̀ báyìí, ìjà lẹ máa fi parí ẹ̀. Kò ń ṣe nǹkan tó dáa o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ alálùbáríkà, ẹ̀yin tí ẹ̀ ń wá ìyàwó alálùbáríkà, àwọn iṣẹ́ àdúrà tẹ́ lè lò tí Ọlọ́run máa fi tarí ẹnì kejì títí yín sí yín, tí Ọlọ́run máa fi tarí alábàágbé yín tẹ́jọ́ máa gbé dọjọ́ gbó, tí ò ní sí wàhálà, tí ò ní sí dààmú, tí ò ní sí jà láàrin yín, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò tó máa lọ fa olólùfẹ́ títí yín gangan wá fún yín, ẹni bí ọkọ yín, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kò ṣe dúró wò lọ́rọ̀ ilé ayé yìí o. Èèyàn ní láti dira. Yes, èèyàn ní láti dira. Gbogbo ẹ̀yin tẹ́ bá tí wá jẹ́ pé ẹ̀yin máa ń lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín, mo sọ fún yín pé mo ní iṣẹ́ tẹ́ máa lò tó máa pick lára yín. Gbogbo ẹ̀ ń lo nǹkan àánú, gbogbo ẹ̀ òye yín, ẹ̀ ń lo nǹkan ìṣẹ́gun, ogun òṣẹ́. Èmi ní iṣẹ́ tẹ́ máa lò ní orúkọ ti Jésù, tó sì jẹ́ pé tẹ́ bá ṣe ń wọ iṣẹ́ yẹn báyìí, gbogbo nǹkan tẹ́ bá ti ń lò báyìí, ó máa máa ṣiṣẹ́ lára yín. Gbogbo àjò tẹ́ bá ń ṣe, ó máa máa jẹ́ fún yín lọ́tùn lósì. Àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi ó wà available. Àwọn nǹkan tó yẹ pé yes, ọ̀nà máa ṣí, ọ̀nà máa là, everything máa wà okay fún yín. Àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan ìtúwọ̀ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, back to sender, bá mi dá ẹrù padà fún ẹlẹ́rù, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ló wà available. Mélòó ni mo fẹ́ kàtọ̀? Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn nǹkan ìfẹ́ ọkọ yín tí wò ta abẹ́ láìkẹ́ ni ẹni yẹn ṣe bákanbàkan sí yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi jèrè ọkàn ẹni yẹn tí kò dẹ̀ ní side effect, tí kì í ṣe pé máa sanwó di ó yá jókòó síbẹ̀ yẹn máa tó ewédú, gbogbo ẹ̀ ló wà available. Gbogbo ẹ̀ ló wà available. Anything tẹ́ bá nídìí fún àjò.
Kì í ṣe gbogbo aṣọ lèèyàn máa ń sá lóòrò, but ẹni tí tẹ́ bá mọ̀ pé yes, ẹ nídìí nǹkan ètò àdúrà tẹ́ lè lò sí, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, tẹ́ bá jẹ́ bí white garment church, ẹ fẹ́ ra lọ́fíńdà, ẹ fẹ́ ra oyin, ẹ fẹ́ ra agogo ìgbàlà, ẹ fẹ́ ra frame Jésù, frame Holy Mary, gbogbo ẹ̀ ní mo ní. Ó wà available nínú spiritual store wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything fún spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ kì í ṣàṣeyọrí níbi nǹkan tẹ́ bá ń ṣe, ṣe rí most of àwọn kìíní yìí kì í ṣe lásán. Àwọn ogun kan wà tó kàn máa báyọ̀ orí ìrìn àjò. Àwọn ogun kan wà tó jẹ́ pé èèyàn kàn máa fara kó nínú afẹ́fẹ́. Àbẹ́yìn tẹ̀túwájú tó máa fara orí kọ aláǹtakùn. Anything, anything spiritual items, ó wà available tẹ́ máa lò, tí ẹ dẹ̀ máa ní testimony ayọ̀, tí gbogbo nǹkan máa yí padà sí dáadáa fún yín, tí gbogbo ogun yẹn máa ṣẹ́, tí gbogbo èdè yẹn máa já. Ẹ̀yin jẹ́ Uber driver ni, ẹ jẹ́ business woman ni, ẹ jẹ́ business owner ni, anything, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, àwọn aláwọ̀ wig lóríṣiríṣi, àwọn aṣọ ọkùnrin. Gbogbo ẹ̀yin tí mo ti sọ fún yín wípé máa pé yín padà tí bá ti ní àwọn aṣọ ọkùnrin dáadáa, àwọn aṣọ ọkùnrin ti wà sí lóríṣiríṣi lóríṣiríṣi style. Mo láwọn dàńṣíkí fọkùnrin, agbádá wà, senator wà, bùbá àti ṣòkòtò, àwọn àdìrẹ tó kóṣẹ́ sí ó wà. Bákan náà, mo tún wá ní àwọn knickerbocker fún ọkùnrin, ó wà available tó dẹ̀ fine, tó mú yes. Òyìnbó obìnrin gọ́rà nínú àwọn knickerbocker yẹn nígbà tó rí. Mo tún sọ fún pé, "Ah, it's for men o." Ó ní, "I don't care." Wúmà yẹn funny. Ó ní, "I don't care." Ah, ṣé ni mo dẹ̀ lánàá lẹ̀ níbi tó fine tó wọ̀ lójú dé. Mo láwọn aṣọ gidi tó fine dáadáa. Sọ ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gift fún yàn, àwọn aṣọ tẹ́ lè rà láti fi ṣe gift fún yàn, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa máa gba, àdíṣe lásán o. Ní agbára Ọlọ́run, Yorùbá Nation no going back. Gbogbo bí a ti ń fẹ́ kó rí fún wa ní ilẹ̀ Yorùbá, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, kálàáfíà tó wa láyọ̀, kálàáfíà kó tó wa láyọ̀, Ọlọ́run á kúkú ṣe fún wa. Tí ilẹ̀ Yorùbá bá darí, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀. Tí ìlú Nàìjíríà bá wà òkè ni, gbogbo ohun téèyàn fojú rí tó ń ṣẹlẹ̀ lọ́tùn lọ́sì kò ní máa ṣẹlẹ̀. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. Yorùbá Nation no going back. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tẹ notification bell yìí. Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi, ẹ bá mi share, ẹ bá mi tẹ like sórí ètò mi. Mi ò ní wá yín tì. Ire o.